They must not. DPO, talk to them. Send them back. You are passing one way and you governor, even if you are a minister, go back now. Go back. Others are not too. Go back. If you are driving away, go back now. Idiot. Go back. DPO, my name is Isaac Fayose. This boy must be detained.
Kéńgbé ọ̀rọ̀ rẹ o. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ gbọ́ kéńgbé ọ̀rọ̀, ẹ wá súnmọ́ bí lórí ìkànnì Wo TV màrè, ẹ tún wá bá mi gbọ́ ìyẹ̀wò.
Send them back for passing one way. Send them back. You are authority. They are not authority. Send them back now. Go back. No, Oga no supposed to behave like that. No, they must not. DPO, talk to them. Send them back. You are passing one way and you governor, even if you are a minister, you are stupid. Go back. Go back. Go back. DPO, my name is Isaac Fayose. This boy must be detained. You are stupid. Go back. If you are a minister, if you are driving a minister, is this the country we want? No, go back now. DPO is talking to you. Go back now. Go back now. Go back now. Enter your car. Go back. Yeah, go back. Go back now. Go back. Others are not too. Go back. If you are driving away, go back now. Idiot. Look at DPO here. You are stupid. Go back.
Àmọ́ àti wo tèmi, ojú wa ò ní fọ́, àti gbọ́ tèmi tiwa ò ní di ọmọ títí wá dìgbà míì ńkọ́. Ẹ máa bá ń like ètò, kẹ́ máa bá ń share o. Bákan náà, ẹ máa bá ń subscribe. Bàbá wo ló ń kí yín wípé ká sùn láyọ̀, ká jí láyọ̀, ire o.